Gómìnà Adémọ́lá Adélékè ẹlẹ́rìí ìpín tó jóun ní pọ̀lọ́pọ̀ yanturu nípínlẹ̀ Ọ̀ṣun dé. Ará Ọ̀ṣun nàjà kan tó rajà mọ́ ìmọ́lẹ̀ nìkan ló mọjú ìgbín nínú ìkarahun bá gbẹ̀ṣẹ̀ mọ́jú ẹ̀bẹ̀. Gómìnà Adélékè mọ̀tìnú ìgbé tó túmọ̀ ti kára wọn ẹ̀ nínú òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní gbogbo àgbáláyé. Ìmọ́lẹ̀ pépépé pèrègèdè kò fẹ́ lómi ṣọ́ra bẹ́ẹ̀ kò fi tọ̀jọ̀ kọ́rọ̀. Òní ló ṣàgbànú, àná ló ṣàgbọ̀, ní òní ló ṣàgbọ̀lá. Òṣèlú ìwà rẹ̀ inú rẹ̀ àtàtúnṣe ìpínlẹ̀ Ọ̀ṣun ló sọ ọmọ Adélékè dàgbàlagbà olóṣèlú tí ó fi gbá kan bọ̀ kan nínú. Ìpínlẹ̀ Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn, ẹ jẹ́ kí mọ́lẹ̀ ó ṣe sáà kejì kó lè túbọ̀ sọ̀gbẹ́dìgbọ̀rọ̀ sàkìtàn dọ́jà. Adélékè mọ̀ wúlò ewé lọ̀rọ̀ oníṣègùn àwọn oníṣègùn òyìnbó ṣe mumú láyà rẹ̀. Tàbẹ́rẹ́ tògùn tadélékè rà sílé ìwòsàn ló jẹ́ káyé ọmọ Ọ̀ṣọ́gùn kan gún. Ìmọ̀lẹ̀ máa ń fà ní wíwá ìgbòlògó rẹ̀yìn àwọn àgbẹ̀ ṣe sọ́gun dáadáa. Adélékè mọ títalẹ̀ níṣu àwọn àgbẹ̀ lọ́sùn ṣe ta bọ̀kọ̀ àbọ̀kọ̀ àlọ́kọ̀. Àbọ̀ tó péye fáwọn àgbẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ló jẹ́ kágbẹ́ sùnmọ̀ mí òun ajínigbé rìn lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ètò ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kadémọ́lọ́ sẹ̀wọ̀n mádélékè lára ló ṣe ń fojoojúmọ́ jó láti fi pàrọ̀nù rẹ́. Ta ni ọmọ pátàrí àjànàkú lè tòṣèlú lọ́sùn kì í ṣẹrù ọmọdé jọ. Ará ìpínlẹ̀ Ọ̀ṣun rẹjú tó gbé forí lóṣù kasùn fọfọ láláìṣẹ́gun látàrí ààbò tó péye tádélékè pèsè fara ìlú. Ogunlọ́gọ̀ arúgbó ló fọ́ pa ó fèrègì jobi látàrí ìwòsàn tó lẹ́jà bá kọ́ni tíjọba Adémọ́lá pèsè fún tilẹ̀ tọkọ. Péréte tó ga lára tó ń tiwòsàn fẹ́ fáwọn tẹ́wọ̀n ojú ẹlẹ́dùn àfọmọ bíbí àgọ́ntọ́ wà làbọ̀sọ̀ pamọ́lá látàrí iléeṣẹ́ ìwòsàn ìgbàlódé tí gómìnà Adémọ́lá Adélékè kọ́sì fún tòró ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ dìbò fẹ́ gbà Accord Party. Àwọn olùkọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun gbádùn béèrè àánú ṣúgà tẹ̀yà òtìdùnnú tẹ̀rín tọ́yàyà ni wọ́n fi ń kọ́ ọmọ nímọ̀ tó yè kọ̀ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó dèrò Abidjan nípínlẹ̀ Ọ̀ṣun ti ṣẹ́rí padà wálé. Iléeṣẹ́ ìgbàlódé tádélékè pèsè fún ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rọwọ́ mú lọ sẹ́nu. Gómìnà Adélékè fi tọ̀sán-tòru san gbèsè tí gómìnà àná jẹ. Ẹ dìbò fẹ́ gbà Accord Party ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ jẹ́ kádémọ́lá ó ṣe sáà kejì. Àwọn ìyálọ́jà ń fojoojúmọ́ ń dúpẹ́ lọ́wọ́ Jackson. Wọ́n ló ń jẹ tó ya mọ̀rá nípínlẹ̀ Ọ̀ṣun fowó péréte ra. Àrà ògbò lówó níléwó onílé Adélékè ló la gọ́tà fagbára ṣùgbọ́n àgbàgbára ló wá gbàrà níta gbangba. Adémọ́lá ṣe títò dọ̀dọ̀ ṣe afárá sọ̀ṣọ̀gbọ́n ṣe sílé Ifẹ̀ kílẹ̀ tó fẹ́ ará Ọ̀ṣun, ẹ jẹ́ kádémọ́lá ó ṣe sáà keje. Ìdánilẹ́kọ̀ọ́ tí gómìnà Adélékè ti fáwọn awakọ̀ ojú pópó ló jẹ́ kí rẹ́ẹ̀sì àpajúdé mọ́ wọn níwọ̀n ìjàmbá ọkọ̀ ojú pópó rodò lọ sinmi. Jásí gòtò jásí gẹ́gẹ́lé dà wá tì. Ìjọba Adélékè kólẹ̀ kó dọ̀tí sọ̀dọ̀ ti di wúrà. Ọmọ Adémọ́lá ní kò sóhun tó yẹ kó ṣòfò ló ń jinlẹ̀ ní òsì. Ètò ìdìbò lábẹ́ ìṣèjọba Adélékè ń lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, kò sáforí àfọrò ọ̀rọ̀ ẹ̀bẹ̀ lápárọ̀ kú sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lóbì kúlé. Ètò ìṣèjọba warawa jẹ́ kí n jẹ ló jẹ́ kí tòró tọrọ dálẹ́sẹ́ sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lásìkò ìmọ́lẹ̀ ìdán tó ń tàn yìnrìnyìnrìn. Ìdùnnú àtẹ̀yọ̀lẹ́gbẹ́ Àmọ̀tẹ́kùn àtàsọ́gbófin jìrẹ̀ bẹ̀ kádémọ́lá ó ṣe sáà kejì kára lè dẹ tẹrú tọmọ. Amòfin aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun òfin gbàkọ̀bọ̀ kí lára ṣe ń jẹ mùtúmù wà. Ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀dàbò bẹ́gbẹ́ Accord Party wètèwètè kí gómìnà Adémọ́lá Adélékè ṣe sáà kejì gọ́nsọ́njọ́.